Yeah. Oxy la mélodie encore toujours. Encore 16 Wiz.
Lumata kabo melambo nyemu ye baluwa ilibe baniba. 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 Kwebe kuli Senegal, kone kumi ngalaka gola. Ikakumo kweli ya ranupo, enye ka hwile ezekumu. Paikabo kapale menpa, kumanye kupa kolokwele. Kwape ala kweli kula noluka, kolokuye ikoma Lumata kabo melambo nyemu, yebaluwa ilibe baniba.
Vladimir the producer.
Lumata kabo melambo nyemu, yebaluwa ilibe baniba. Yele pape tete kobo kwa bele kwa, kobo kwa mobile wa, iya ugema. Tabo denu ngonu akakuta wa mono me. Ulemu, yema kupa ebo, eko mate kupo, iya kuka anu. Kunangu, yema tire tobaya, kupa ebo, ikolo te kupo. Uye ba mi hunu ta hola ge ye hazo.
Vincent Sylvain, enfant de Paya, un topographe à Kamsar.
Yetana be famille tutoya, ye komate kupo, kunye ga paga tiye, mani nga tiye, soso nga tiye. Iwe ka liki ni baka, da akakui, ekpo mate famille po. Yabo hole li weba, ewe loba, ye kukolo, ye kumono mo kala ya kuigbe.
Grand frère Jean-Paul Haba, enfant de Norona, Hôtel Casino.
Neta na kaka weto. We bo ba mo here nara. Yelo pe ya ka place le ba komate le ni po. Da lienu. O ka ye we la ba ke uwa. O ka ye wolo wolo tika. Na luwa di keke ma ya komate melo bo. Ka ba ke ne ete ye. Wo pa. Ka ku pla yiri ba. Iya ku poli ku tetowo.
Vladimir the producer.
Lumata kabo melambo nyemu ye baluwa ilibe baniba. Lumata kabo melambo nyemu ye baluwa ilibe baniba. Lumata kabo melambo nyemu ye baluwa ilibe baniba. Lumata kabo melambo nyemu ye baluwa ilibe baniba.
Vladimir the producer.
La mélodie.